Fọ̀rọ̀ ńlẹ̀, bọ̀bọ̀ yẹn ti blow. Ọmọ tí ò gbọ́ àmọ́ Femris, bọ̀bọ̀ yẹn ti blow sẹ́ o, kí ló ń ṣe ẹ́? Ọlọ́.
Open boots, make I voice out. Ìgbọràn sọ̀jẹ̀bọ ríru lọ, mo lè fọmọ bàbá olówó lẹ́kìn bọ́mọ nírú lọ. Bó ṣe máa dún nìyẹn o, ilẹ̀ ń jẹyàn, ṣé bí èèyàn ṣe máa kú nìyẹn o. Environmental síta, ẹ má lọ gbá gọ́tà, tí bá gba pẹ́násì lọ tró yẹn, má lọ gbá kọ́nà. Ẹ wo local rapper tó claim international, ó yẹra kalẹ̀ sí bíbẹ̀, má lọ tá lọ́fà. Owó yahoo má lọ gọ̀, ẹni egbére má lọ pọ̀n, aṣọ nulẹ̀ má lọ wọ̀, ibi ọmọ má lọ bọ̀, aṣọ eégún má lọ fọ̀, iná NEPA má lọ tàn, ọ̀run àpáàdì má lọ wọ̀, ẹran yóò ṣògbó má lọ nà. Àwọn tèmi wà ní street, béèrè mi lọ sọ nípa, ó máa gbọ́n bóyá ńgbà tó bá fi fóònù gbọ́ ṣẹṣá. Wọ́n ti ṣe fún sniper rí, ṣùgbọ́n nísìnyí mo ti já wèrè kan tún fẹ́ dán mi wò. Bọ́ má jẹ́ parọ́, mo fi pa lójú ara yín ẹ̀ mú gbẹ́lẹ̀ bọ́ tẹ́ ń flow without score zero pẹ́ tí mọ́dà wà bọ́tà kan gbóòórùn máa tó dọ̀. Tí bá kan wá kẹ́ ti jápa kí tó wá kan 1 2 4, tí bá fi ẹ̀pọ̀ fọ́dún ṣe dry cleaner yín àtúnfọ̀. Ọmọ ìyá mi ṣó ti yé ẹ̀ ń sì fi gbẹ́lẹ̀ fagbépo. Òun kọ ṣàkúṣàkù kiri wá rògbò máa sáré blow. Second leg tagbọ́n yẹn first half láti sáré go. L'Argentina bá dọwọ́ rú ṣe ni Messi bá sáré go. Tẹ́rù bá kòkè tó bá kan lé níbi tá a máa gbé sí. Má béèrè lọ́wọ́ Ngozi, béèrè mi lọ́wọ́ Yẹ́mi sí. Bí mo ṣe wà yorí ń bá mi sùn, kódà ń bá mi jí. Jọ má fún mi lábẹ́rẹ́, gbẹ́rẹ́ ni kò bá mi sí.